Ẹ̀yin èèyàn lé, bí a ṣe gbọ́ ò, wọ́n ní Mariam lọ sí ọ̀dọ̀ àwọn elders o, wípé ó lọ sọ fún wọn wípé kábíyèsí ó gba business tó yẹ kí ó jẹ́ ti palace, tó yẹ kó jẹ́ ti àwọn nínú palace, ó gbé fún Queen Naomi o. Ẹ jẹ́ ká jọ gbọ́ gbogbo gist yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ ní tẹ́ ń darapọ̀ mọ́ channel mi, mi ọmọ yín Máṣọ́lá, mo kí yín káàbọ̀ sí Máṣọ́lá Gist TV. Ṣé àlàáfíà ní ẹwà gbogbo lè ń kọ́? Orúkọ mi ni Máṣọ́lá, máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Ẹ̀yin èèyàn lẹ́tẹ̀ bá ti subscribe, ẹ lọ subscribe ó, kẹ́ dẹ̀ tẹ notification bell yín so that a bá ti post any gist, ẹ máa rí. Òkè òkè ní ọlá yín á máa lọ. Á mú ọ̀rọ̀ yìí wá nítorí a fẹ́ gbàgbé àṣà wa, ìtorí ẹ̀ la fi gbé channel yìí kalẹ̀ tí a fẹ́ sọ Yorùbá nínú rẹ̀. Ẹ̀yin èèyàn lé, ó ṣe ní láàánú pé Mariam ó lọ fi ẹjọ́ Queen Naomi àti kábíyèsí sùn àwọn elders wípé business tó yẹ kó jẹ́ titi ẹbí family àwọn o, wọ́n ní kábíyèsí gbélé Queen Naomi lọ́wọ́ àti Princess Deola. Ẹ jẹ́ ká jọ gbọ́ gbogbo gist yìí. Wọ́n ní Mariam bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ o wípé Queen Naomi kò ń ṣe èèyàn tó jẹ́ pé kábíyèsí rò pé irú èèyàn bẹ́ẹ̀ ni, wípé ó ń lo nǹkan fún kábíyèsí ni, torí ẹ̀ ní kábíyèsí ò fi rójú ráyè láti gbọ́ tẹnì kankan àfi òun nìkan. Wọ́n ní ó sọ̀rọ̀ yẹn yánmayànma, ìyẹn Mariam ni o. Wọ́n ló rojọ́ ilẹ̀kùn ẹ̀ mọ̀ pé mọ bó ṣe máa ń rojọ́. Wọ́n ní kò sí pàtó nǹkan tí Mariam lè dì mú wípé Queen Naomi ṣe. Wọ́n ní ó kàn mú àtàmọ̀ mú àtàmọ̀ ni. Wọ́n ló ní kábíyèsí gbé oil and gas business, òun lòún kọ́kọ́ fi idea yẹn sórí kábíyèsí. Kábíyèsí wá gbé fún Queen Naomi. Ó wá parọ́ pé ọmọ òun àti Queen Naomi ni wọ́n jọ máa máa ṣe business yìí. Ó ní bí kábíyèsí ṣe máa ń ṣe nìyẹn, tó máa ń gba idea òun, tó máa lọ ń gbé fún Queen Naomi, wípé but ọwọ́ yìí òun ò ní gbà o, àfi tóun bá máa gba business òun padà, wípé ṣùgbọ́n nǹkan tí kábíyèsí ṣe tí wọ́n bá ní kó dùn, irọ́ ni. Ó ní idea òun ní oil well o. Ó ní bí kábíyèsí ṣe dribble ni tó gba idea yẹn lọ́wọ́ òun, tó lọ gbé fún Queen Naomi. Ó ní kábíyèsí ò really fẹ́ darapọ̀ mọ́ business oil well o. Ó ní òun lòún gbé idea yẹn fún kábíyèsí o. Ó ní ní ìsìn kábíyèsí ti pa òun tì, wọn ò sọ nǹkan kan pa oil well fóun mọ́, wọ́n ti gbé gbogbo idea yẹn lé Queen Naomi lọ́wọ́. Ó ló dùn dé inú, ó ló dùn gan wípé kábíyèsí lè ṣe báyìí fóun láti gba gbogbo nǹkan tó yẹ pé òun ti lérò pé gbogbo ẹ̀ ó máa di odindin fún òun, wípé kábíyèsí lè gbà lọ́wọ́ òun láti gbé fún Queen Naomi. Ó ní òun fún kábíyèsí ní beautiful idea. Ó ní kábíyèsí dribble òun. Ó ní wọ́n gba business yẹn lọ́wọ́ òun, wọ́n wá gbé fún Queen Naomi àtọmọ wọn. Ó ní ó dùn dọ́kàndọ́kàn. Wọ́n ló ro ẹjọ́ ilẹ̀kùn. Ẹ mọ̀ pé Mariam mọ bó ṣe ń rojọ́. Wọ́n ló rojọ́ ilẹ̀kùn ni. Ẹ̀yin èèyàn lé, ìdí kí ni òfin ro ẹjọ́ ẹ̀ gangan? Ó ní àwọn elders bí. Ṣé kábíyèsí gbowó business lọ́wọ́ ẹ̀ ni? Ó ní rárá. Ṣé ìwọ àti kábíyèsí ẹ ní legal document tó fi hàn wípé ẹ jọ bẹ̀rẹ̀ business yìí ni? Ó ní rárá. Ṣé nǹkan kan míì wà tó jẹ́ pé ó bind yín pọ̀ as legal thing? Ó ní rárá. Ẹjọ́ kí wo ló wá ń rò? Wọn àǹtí wo máa mọ nǹkan tó ń sọ o. Àǹtí wo máa mọ nǹkan tó ń sọ o. Ìjòwú mà ló fẹ́ pa àǹtí wa. Wọ́n ló ní òun ò ní legal kinní kankan o, wípé ṣùgbọ́n òun sọ mind òun ni nítorí kábíyèsí yàn òun jẹ, wípé òun ni yèyé Olúwa for now o, wípé kábíyèsí dẹ̀ fẹ́ òun ní ṣùlọ́kà bó ṣe fẹ́ Queen Naomi ni wọ́n san dowry òun, wípé kí ló dé tí kábíyèsí wá ń maltreat àwọn, tó jẹ́ pé gbogbo àwọn tí kábíyèsí fẹ́ sínú palace, kábíyèsí ò tọ́jú àwọn, wípé gbogbo ìgbà Queen Naomi, Queen Naomi ní kábíyèsí máa ń tọ́jú, wípé kí làwọn ṣe fún kábíyèsí tí kábíyèsí fi ń maltreat àwọn báyẹn. Ó lóun ò ní gbà rárá, wípé nǹkan tí kábíyèsí ti ń ṣe ó ti ń pọ̀ jù, wípé kábíyèsí wá gbé oil and gas business, wọ́n wá gbé fún Queen Naomi. Wọ́n ní Tadéníkàwò lónìí, wọ́n ní kí Princess Deola àti Queen Naomi máa run ẹ̀. Ó lóun ò ní gbà. Wọ́n ló ní as Yèyé Olúwa o, title oil well company o, wọn ò lè gbé fún Queen Naomi o, wípé wọ́n máa wá àwọn ìyàwó tó máa take care oil well ni, wípé àwọn ìyàwó yìí, àwọn làwọn máa ṣe oil well yìí, wípé tí Queen Naomi ò lọ school, wọn ò ní education, wípé báwo ni wọ́n ṣe máa gbé oil well fún ẹni tí ò lọ school, tí ò ṣe graduate, tí ò ní education? Ẹ̀yin èèyàn lé, ẹ̀rí pé nǹkan ń ṣẹlẹ̀. Ó ní Queen Naomi ò experience, wípé ẹni tí ò ní experience, báwo náà ṣe fẹ́ manage oil well? Ó lóun ti wà nídìí oil well company, tóun ti mú àpàdé àtàpàjì oil well, wípé òun lòun lè take care ẹ̀, wípé kì í ṣe Queen Naomi. Ó ní nítorí pé kábíyèsí ò mọ nǹkan tó ń ṣe, wípé wọ́n wá confused, wípé because gbogbo nǹkan tí kábíyèsí ń ṣe, wípé kò normal, wípé báwo ni kábíyèsí á ṣe gbé family business, wọ́n á ṣe gbé lé Queen Naomi lọ́wọ́, wípé kán gba family business yìí padà fún family, kí wọ́n select àwọn obìnrin nínú àwọn ìyàwó bí irú òun yìí tóun mọ̀ ń pa oil well dáadáa, òun á lè manage, òun á dẹ̀ lè mú ẹni tóun bá fẹ́ jẹ́ kó máa jẹ́ assistant òun nínú àwọn ìyàwó, òun á lè select ẹ̀. Ẹ̀yin èèyàn lé, wọ́n ní Mariam sọ̀rọ̀ ilẹ̀kùn o, tó ń du oil well yìí, tó ń dùn mọ́ Queen Naomi àti Princess Deola lọ́wọ́. Wọ́n ní ẹ̀gbọ́n kábíyèsí Prince Adé wà ń bẹ̀ nígbà tó sọ gbogbo ọ̀rọ̀ yìí. Wọ́n ní Prince Adé wá ń dá lóhùn pé business tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ kì í ṣe business ẹ̀, kì í dẹ́ ṣe business tó jẹ́ pé o mọ̀ nípa ẹ̀, wípé èyí tó bẹ̀rẹ̀ pẹ̀lú kábíyèsí ṣì wà ń bẹ̀, kò tí wọ́n ti approve ẹ̀ látọjọ́ tó ti bẹ̀rẹ̀, wípé so àwọn nǹkan tí ò yẹ kó máa tójú bọ̀ ló ń tójú bọ̀, Mariam. Àwọn nǹkan tí ò yẹ kó máa dá sí ló ń dá sí. Ẹ̀yin èèyàn lé, allegedly, bá a ṣe gbọ́ ni o. Wọ́n lè tí òun ṣe pẹ̀lú kábíyèsí, tó bá jẹ́ bẹ́ẹ̀ o, tán approve ẹ̀ o, good, ìwọ ló ní. Wọ́n ní ṣùgbọ́n ètò ń sọ̀rọ̀ ń pa èyí kì í ṣe family business. Wọ́n ṣe nítorí Tadéníkàwò ní business yìí, kábíyèsí ṣe nítorí ọmọ wọn ni, wípé kí ó má tójú bọ̀ nǹkan tí ò yẹ kó tójú bọ̀. Wọ́n ní Dr. Elizabeth Jacquish, àwọn ni wọ́n get approval fún Queen Naomi lórúkọ Tadéníkàwò. Wọ́n ní so kó má dá sí nǹkan tí ò yẹ kó dá sí, kó má tójú bọ̀ nǹkan tí ò yẹ kó tójú bọ̀. Wọ́n ní kì í ṣe èyí tí òun àti kábíyèsí bẹ̀rẹ̀ ní èyí tí ó wà ńlẹ̀ yìí, ipe is a different thing entirely, ipe tóun àti kábíyèsí jọ bẹ̀rẹ̀, ipò wà ń bẹ̀ o, tí wọ́n ti approve ẹ̀ látọjọ́ tó ti jọ bẹ̀rẹ̀, because ẹ̀tanú ẹ̀ gan kò lè jẹ́ kán approve gas and oil company tó lóun fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú kábíyèsí. Wọ́n ní nǹkan tí kábíyèsí ń ṣe òye wọn, ipe o Tadéníkàwò nìkan ni àrẹ̀mọ kábíyèsí and the first and the only son, ipe tí kábíyèsí bá ṣe nǹkan fún ọmọ wọn, wọ́n lẹ́tọ̀ọ́ láti ṣe fún, ipe so gbogbo àwáwí àwáwí tó ń sọ yẹn, kó dákẹ́, ipe kó má mú àtàmọ́ mú àtàmọ́, kó gbàgbé gbogbo nǹkan tó ń sọ yẹn, pé kò sẹ́ni tó lè bá ẹ̀ láéláé, pé kò sẹ́ni tó tiẹ̀ lè listen sí gbogbo nǹkan tó ń sọ ni. Wọ́n ní wọ́n ní láti jẹ́ kán mọ̀ wípé Queen Naomi bá kábíyèsí jẹ̀yà, kábíyèsí ò dẹ̀ ṣe nǹkan kan fún Queen Naomi rí, wípé so tí kábíyèsí bá ń ṣe nǹkan fún Queen Naomi, kò yẹ kẹ́ ẹ máa sọ̀rọ̀, kò yẹ kẹ́ ẹ máa rojọ́. Ìyàwó ẹ̀ ní, ó láṣẹ, ó lẹ́tọ̀ọ́ láti ṣe nǹkan fún ìyàwó ẹ̀yìn. Èèyàn lé, bí a ṣe gbọ́ gist ta ní ká mú wá fún yín nìyẹn. Jẹ́ bá mi fún fídíò yìí ní thumbs up. Etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di, ọwọ́ tẹ́ fi ń tẹ subscribe, like kò ní kan ìsàlẹ̀ àpò. Òkè òkè ní ọlá yín á máa lọ. Please share this video, like and subscribe. God bless you all.